Ẹ̀yin dá alàgbà Àkànní ń bọ̀ ẹwà àti ní àkànṣe ètò láti bẹ̀rẹ̀ o.
Alàgbà Yẹmí, mo ń gbìyànjú láti lè dá ìwé kan ni tó ní àkọlé ìwà mímọ́, torí mo ń gbìyànjú àti pé ara mi sí ìránnilétí ìwà mímọ́, nítorí ìwé mímọ́ wípé láìsí ìwà mímọ́ kò sí ẹni tí yóò rí Olúwa. Ẹ sì mọ nǹkan o, bí mo ti ń fi ìwé yìí sínú ẹ̀rọ, ń ṣe ló ń gbé ẹ̀dà ohun tí ń bẹ nínú ìwé ọ̀hún jáde. Ẹ sì wò ó, mo ṣe ẹ̀dà yìí pọ̀ púpọ̀ tó bí mo ṣe fẹ́. A ti dé ibi iṣẹ́ wa lónìí. Ẹ jẹ́ ká bọ́ sínú agbami ètò tòní.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK ojoojúmọ́, níbi tí a ti ń ṣàfihàn agbára Ọlọ́run níbi ìsọjí kárí ayé àti bí Ọlọ́run ṣe ń dáná ìsọjí sí ọkàn gbogbo olùkópa.
Ohun èlò Ọlọ́run ọ̀hún sì ni olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì, ajínrere àgbáyé, tí wọ́n ti gba ìtọ́ni Ọlọ́run láti fọwọ́ kan àkàìníye ọkàn láti bí 50 ọdún sẹ́yìn.
Ohun tí Ọlọ́run máa ń ṣe nínú ayé onígbàgbọ́ ó farajọ ohun tí alàgbà Àkànní ń ṣe lẹ́ẹ̀kan. Ọlọ́run fẹ́ sọ gbogbo ẹni tó bá tọ̀ ọ́ wá di ẹ̀dá Kristi. Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 17 sọ wípé bí òun ti rí bẹ́ẹ̀ ni àwa sì rí ní ayé yìí. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 21 tún sọ wípé nítorí nínú èyí ni a pè yín sí, nítorí Kristi pẹ̀lú jìyà fún yín kí ẹ̀yin kí ó lè máa tọ ipasẹ̀ rẹ̀. A pè wá láti máa tọ ipasẹ̀ Kristi. A pè wá láti dàbí Jésù.
Tẹ́tí sílẹ̀ kí o sì gba oore ọ̀fẹ́ láti dòkú sí ẹ̀ṣẹ̀, kí o máa gbé ìgbé ayé tí a sọdọ̀tun nínú ẹ̀kún Kristi.
À ń wo Róòmù orí 6, mo sì ń ka ẹsẹ̀ 7, nítorí ẹni tí ó kú ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹni tí ó kú ó bọ́ ní ọwọ́ ẹ̀ṣẹ̀. Ó ń sọ nípa ti ẹ̀mí, ó sì wà láàyè, ṣùgbọ́n ó ti kú pẹ̀lú Kristi. Báyìí ẹ jẹ́ ká sọ nípa ti ara, ẹni tó kú òkú, ẹni tó kú nípa tara báyìí, ó ti kú, ó ti di òmìnira bọ́ kúrò nínú òdì, ó ti di òmìnira bọ́ kúrò nínú sìgá mímu, ó ti di òmìnira bọ́ kúrò nínú mímu igbó, òkú, ó ti di òmìnira bọ́ kúrò lọ́wọ́ ìwà ipá, òkú ó ti di òmìnira bọ́ kúrò lọ́wọ́ ìgbéraga, òkú ti di òmìnira bọ́ kúrò ní ìgbẹ̀san. Ọkùnrin ti kú báyìí, wọ́n wá gbé ara rẹ̀ òkú, wọ́n wá gbé òkú yìí lọ bí wọ́n ṣe ń gbé, wọ́n gbé lọ síbi tí wọ́n máa ń gbé àwọn òkú sí, wọ́n sì gbé síbẹ̀. Báyìí wọ́n wá sọ wípé a nílò àyè tá a fẹ́ tọ́jú òkú yìí sí. Wọ́n sọ pé ẹ̀sán yìí báyìí, ẹ̀sán yìí báyìí. Wọ́n sì gbogbo tí wọ́n ń dínàdúrà rẹ̀, òkú yìí ò lè kópa nínú rẹ̀ nípa tòde ara. Ẹni tí ó kú ó bọ́ lọ́wọ́ ọ̀dọ́kùnrin abánidẹ́ṣẹ̀ àtijọ́, ó dòmìnira bọ́ kúrò lọ́wọ́ ọ̀dọ́bìnrin abánidẹ́ṣẹ̀ àtẹ̀yìnwá, ìbínú àtẹ̀yìnwá, ìwà ipá àtẹ̀yìnwá, ìwà ibi àtẹ̀yìnwá. Ọkùnrin yìí ti kú, ó báyìí ó dòmìnira báyìí nípa tẹ̀mí. Ohun tó Olúwa wa ń sọ nísìnyí ni wípé bí a bá ti kú pẹ̀lú Kristi, àwọn nǹkan tó ń fà wá mára tẹ́lẹ̀, àwọn nǹkan tó ń fà wá mọ́ra, àwọn nǹkan tó ń nípa lórí wa, àwọn nǹkan tó ti mú wa lọ sínú tí ò dára tẹ́lẹ̀, nísìnyí tá a ti di òkú nípa tẹ̀mí, gbogbo nǹkan wọ̀nyí kò ní jámọ́ nǹkan kan. Ẹ̀ka báyìí, nítorí ẹni tí ó kú ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ wo ẹsẹ̀ 11, ní ẹsẹ̀ 11 ó ní bẹ́ẹ̀ ni lọ́nà kan náà kí ẹ̀yin pẹ̀lú ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀, òkú sí ẹ̀ṣẹ̀. Nígbà mìíràn o rò pé nìkan ti kú, ó wá lọ, ó wá gbá etí ẹ̀, ó wá ní kí ló tó ń gbá mi létí? Ó túmọ̀ sí pé ọkùnrin yẹn kò tí ì kú lóòótọ́. Nígbà tí èèyàn bá ti kú ní tòótọ́, ó di òkú sí ohun gbogbo tó wà láyìíká rẹ̀, ó di òkú sí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lè sọ lù ú. Ó sọ pé nítorí náà bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú kí ó ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n bí alààyè sí Ọlọ́run nínú Kristi Jésù. Nínú Tímótì kejì orí 2 ẹsẹ̀ 11, òtítọ́ ni ọ̀rọ̀ náà. Nítorí bí àwa bá ti kú pẹ̀lú rẹ̀, rí eléyìí, gbogbo èpìsítẹ́lì ló wà. Ó ní òtítọ́ ni ọ̀rọ̀ náà pé nítorí pé bí a bá ti fara mọ́ Kristi tí a sì ti kú pẹ̀lú rẹ̀, àwa yóò bá a yè. Ìhà méjì nìyí wà nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ kú, èkejì ní yè, níhìn yìí àti ní ayé láyérayé. Ipa àkọ́kọ́ ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ níbí, nítorí pé bí àwa bá bá a kú, lórí kókó yìí nìkan, lórí eléyìí, lórí òtítọ́ yìí ní abala kejì yóò tó lè wáyé, àwa ó sì bá a yè.
Àwọn ohun mẹ́ta kan wà tí yóò jẹ́ àmúrelé fún wa nínú ìgbaniníyànjú yìí. Àkọ́kọ́, a gbọ́dọ̀ dòkú sí ẹ̀ṣẹ̀ kí a lè ní ìrírí ìyè, kí a sì lè wúlò fún Ọlọ́run. Òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ nílò kí a di òkú sí ẹ̀ṣẹ̀. A gbọ́dọ̀ máa gbé nínú ẹ̀ṣẹ̀ ká máa retí kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí i. Paul sọ nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 2 pé kí a má rí. Àwa ẹni tí ó ti kú sí ẹ̀ṣẹ̀, àwa ó ha ṣe wà láàyè nínú rẹ̀ mọ́? Ìkejì, kò sáyédèrú nínú ìyípadà ti ẹ̀mí tòótọ́. Ẹ̀rí ìyípadà tòótọ́ la sì mọ̀. Ó máa ń tàn nínú ayé onígbàgbọ́ ni. Ìwà àtijọ́ yóò ti pòórá. Ìkẹta, ó dìgbà tí o bá di òkú sí ẹ̀ṣẹ̀ kí àjíǹde àti ìyípadà ti ẹ̀mí tó lè wà. Ẹ jẹ́ ká padà lọ sọ́dọ̀ olùṣọ́ àgùntàn Kúmúyì báyìí láti ní òye bí a ṣe lè dàbí Kristi.
Bí a ò bá tí kú pẹ̀lú rẹ̀, ẹ̀sìnkẹ̀sìn tó wù ká sọ pé à ń ṣe, ìjọkíjọ tó wù kí a fara wa mọ́, bí a ò bá tí kú pẹ̀lú rẹ̀, ojúṣe kójúṣe tá a bá ń bá àmọ́ lọ́wọ́ sí nínú ìjọ tàbí lóde ìjọ, bí a ò bá tí kú pẹ̀lú rẹ̀, ohun rere tó wù ká máa ṣe, o ti pàdánù ipa àkọ́kọ́. Ipa kejì ẹ̀wẹ̀ náà kò ní lè ṣẹlẹ̀ níwọ̀n ìgbà tí a bá bá a kú, tá a kú pẹ̀lú rẹ̀, tá a di òkú sí ẹ̀ṣẹ̀, tá a di òkú sí ìwà tara, tá a di òkú sí gbogbo àbá Sátánì. Nígbà tí a bá bá a kú, nígbà náà nìkan ní ayé yìí àti ní ayé tó ń bọ̀ ni àwa ó sì bá a yè. Ẹ wo ẹsẹ̀ 12, bí àwa bá faradà á, àwa ó sì bá a jọba. Bí àwa bá faradà á, àwa ó sì bá a jọba. Ó tún sọ nípa dídi òkú pẹ̀lú Kristi. Tá a bá bá jìyà, tá a jìyà, wọ́n bẹnu àtẹ́lù ẹ̀, ìjìyà nìyí. Ohun tó sì wọ́pọ̀ ni pé tó o bá sì wà láàyè nípa tara, ó bú mi, ó bẹnu àtẹ́lù mi, ó ju yìí sí mi, ìwọ náà yóò mú tí ẹ wàá tún sọ, ìwọ náà bẹnu àtẹ́lù padà. Wò ó ṣe eléyìí sí mi, ní kọ̀kọ̀, èmi náà ó ṣe fún ẹ. Wàá wá lọ sí ẹ̀rọ ayélujára, wàá wá lọ sọ̀rọ̀ ìbú lórí gbogbo ayé, mo ó lè rí i, nítorí pé ò tí ì dòkú, ó ò lè jìyà gẹ́gẹ́ bí ẹni tó ti kú. Di òkú sí ọ̀rọ̀ ìbú, di òkú sí ọ̀rọ̀ àbùkù, di òkú sí ohun gbogbo tó lòdì tí wọ́n sọ sí ọ. Torí náà wàá bẹ̀rẹ̀ sí hùwà, wàá máa hùwà bí ẹnikẹ́ni bá gbìyànjú láti ṣe inúnibíni sí ọ, ọ wá sọ pé èmi ló ń ṣe inúnibíni sí ẹ̀ẹ́n. Mo mọ Bíbélì, ṣùgbọ́n jẹ́ àfi Bíbélì sẹ́gbẹ̀ẹ́ kan lọ́wọ́lọ́wọ́ báyìí ná. Àwọn tá a bá ń ṣe inúnibíni sí nítorí òdodo, rárá, a lè sọ yẹn nísinsìnyí, nítorí pé ìwọ̀n ò fi hàn ọkùnrin yìí ẹni tí mo jẹ́. Rárá, ò lè jìyà pẹ̀lú rẹ̀ nítorí pé òdòkú. Tó o bá ti bá a kú, ó dòkú sí ọ̀rọ̀ àbùkù tó kàn sọ sí, ó dòkú sí ọ̀rọ̀ ìbú tó kàn sọ sí, ó dòkú sí ọ̀rọ̀ àbùkù, ó di òkú sí ìwà ipá ohunkóhun tí ẹnikẹ́ni ìbá ṣe sí ọ. Bí àwa bá faradà, àwa ó sì bá a jọba. Abala kan ni pé tá a bá Faradà, tá a farada inúnibíni, tá a farada inúnibíni àwọn èèyàn, tá a bá jìyà ohunkóhun tó wù kí àwọn èèyàn náà kí wọ́n ṣe sí wa. Wọ́n lè pè ọ́ lórúkọ, wọ́n wí pé o báyìí tàbí tán, wọ́n bínú sí ọ, wọ́n fajúrọ, o mú ọmọ wa ọkùnrin kúrò lọ́dọ̀ wa, a tẹ̀lòdì sí ọ ní ọ̀wá wa, ọ̀wá lọ́ ń gbẹ̀san. Nígbà tí nítorí àwọn àná ti sọ sí ọ, wá padà sílé òun lọ gbẹ̀san lára ẹnìkejì ẹ. Bí báwo ló ṣe ń jìyà? Báwo ló ṣe ń jìyà pẹ̀lú ìfàyàrán? Báwo ló ṣe ń fàyà jìyà pẹ̀lú ìforítì? Bí àwa bá fara dà á, àwa ó sì bá a jọba. Bí àwa bá ṣẹ́ ẹ ní àkókò ìjìyà, ní àkókò inúnibíni, ní àkókò ìyíriwò, ní àkókò wíwá owó, àkókò wíwá tibí tàbí wíwá tọ̀hún, àti àkókò tá a fẹ́ kọ́ bí àwọn èèyàn ayé ṣe ń ṣe, bí àwa bá ṣẹ́ ẹ, òun náà yóò sì ṣẹ́ wa. Torí náà, sọ fún Olúwa wípé mo fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Kristi, mo fi gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀, mo jẹ́wọ́, mo yí padà sí ọ̀dọ̀ Olúwa, mo gbàgbọ́ nípa ìrúbọ ní Calvary, mo gbàgbọ́ wípé ìwọ ló ti pa yí gbogbo ẹ̀ṣẹ̀ mi kúrò pátápátá, tó ti wẹ gbogbo àìṣedéédè mi nù. Fi ayé rẹ pátápátá lé Ọlọ́run lọ́wọ́. Sọ fún, sọ fún, mo jẹ́ ti Olúwa báyìí, mo fi ohun àtẹ̀yìnwá, ìsinsìnyí àti ọjọ́ iwájú mi, gbogbo rẹ̀ mo fi lé Olúwa lọ́wọ́. Ìdáríjì, ìgbàlà, oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé mi nísinsìnyí kó tẹ̀síwájú kí n lè máa gbé ìgbé ayé ọ̀tun. Mo gbàgbọ́ báyìí, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn èèyàn tó ti wá yìí fún ìgbàlà, fún ìdáríjì, fún ìwẹ̀nùmọ́ gbogbo ohun búburú tí wọ́n ti ṣe látẹ̀yìnwá títí di ìsinsìnyí. Olúwa, ẹ wẹ̀ wọ́n nù, kí ẹ jẹ́ kí wọ́n funfun bí òjò dídì lórúkọ Jésù. Ẹ mú gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò, ìjìyà ẹ̀ṣẹ̀ mú kúrò, ìrora ìgbé ayé àti ìbàjẹ́ àtẹ̀yìnwá ẹ mú kúrò nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àlàáfíà tó ń wá nípasẹ̀ ìgbàlà kó wá sínú ọkàn wọn báyìí, àti ayọ̀ ìgbàlà kó wá sínú ọkàn kọ̀ọ̀kan nínú ayé kọ̀ọ̀kan nísìnyí ní orúkọ Jésù. Mo sì gbàdúrà Olúwa wípé oore ọ̀fẹ́ láti gbé bí Kristi fẹ́ fẹ́ kí wọ́n gbé, ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan nísìnyí. Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa, olùgbàlà ẹ ṣeun, ìgbàlà rẹ ti dájú ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ibikíbi tó wù kó wà ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè, ìpínlẹ̀ kípínlẹ̀ ní Nàìjíríà, ìpínlẹ̀ kípínlẹ̀ ní orílẹ̀-èdè ní agbègbè àgbáyé, tàbí ó wà lẹ́gbẹ̀ẹ́ ara rẹ níbẹ̀ yẹn ọ̀dá wà, aṣọ papọ̀ pẹ̀lú rẹ, sọ́pọ̀ pẹ̀lú ọ̀run báyìí. Tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn, iṣẹ́ ìyanu yẹn ó ti ṣẹlẹ̀ pẹ̀lú ẹ. Bàbá, awùtọ̀yìn wá, ẹ̀yin ni Ọlọ́run tí kò lè kùnà. Ẹ sọ fún wa ná wípé ìlérí náà ti wá ní, agbára náà fún wa ní, iṣẹ́ ìyanu ìtújáde, iṣẹ́ ìyanu náà jẹ́ tiwa. Nítorí náà, ìwòsàn, ìdáǹdè, ohun gbogbo pátápátá tí ó yẹ tí ọ̀run ní fún wa ni. Kò sí ẹnikẹ́ni tá à ń yọ sílẹ̀ lálẹ́ yìí. Ẹ rán agbára yín jáde kí ẹ mú àwọn èèyàn yín lára dá ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ohunkóhun ìnínilára, ohunkóhun ìdálóró, ẹ fagilé nísinsìnyí ní orúkọ Jésù. Àrùn ọpọlọ, ìsìnwín, ìwà wèrè, Ọpọlọ tí ò ṣiṣẹ́ dáradára, ẹ mú gbogbo rẹ̀ kúrò lórúkọ Jésù. Ìfọ́jú, Olúwa fọwọ́ kan ojú ẹ̀ tó fọ́ nísinsìnyí. Gbogbo àwọn ojú tó fọ́ yẹn kí wọ́n là nísinsìnyí lórúkọ Jésù. Àwọn tó di tí wọ́n sì lè sọ̀rọ̀, ẹ gba iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù. Ohun tó wú nínú ikùn, ohun tó wú lẹ́yìn, ohun tó wú ti gẹ̀gẹ̀ lọ́rùn, ohun tó wú ní àtẹ́lẹsẹ̀, ẹsẹ̀ tó dàbí ti erin, Olúwa jẹ́ ẹ fún wọn ní ìwòsàn báyìí lórúkọ Jésù. Àrùn tí kò gbóògùn tá a pè ní kánsà, ikọ́ ẹ̀gbẹ, wàhálà nínú kíndìnrín, ọ̀nà fún tí wọ́n lè mí dáadáa, ọ̀nà fún wọn tí ò ṣiṣẹ́, Olúwa ẹ fún wọn ní ìwòsàn lórúkọ Jésù. Ìrora lẹ́yìn, lórí, ní ìbàdí, ní ibikíbi ní àgọ́ ara, gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Ègún, àjàgà, ìpọ́njú, ọ̀tá tí ń pọ́n wọn lójú, jáde lórúkọ Jésù. Olúwa, ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún, ní ọwọ́ òsì, ní iwájú mi, níbikíbi tó o ti ń gbọ́ ohùn mi nísinsìnyí, gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n so papọ̀ pẹ̀lú nínú ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè ibikíbi tí wọ́n ti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, tí wọ́n gbàdúrà yìí, ó ń tọ̀yìn bọ̀ báyìí, ẹ gba ìmúláradá ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìmúṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìtújáde iṣẹ́ ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan, àti ohun tó dàbí pé kò ṣeé ṣe fún ènìyàn, ó ṣeé ṣe fún yín. Ẹ ṣé Olúwa, ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìyanu náà múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti ṣẹlẹ̀. Bí o ṣe yẹ ara rẹ wò, wàá rí pé iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀ báyìí.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa yìí náà ti rí tiwa gbà. Bí ẹ sì pinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí bóyá ẹ ní ẹ̀rí kan tí ẹ fẹ́ pín pẹ̀lú wa nípa ìfarahàn agbára Ọlọ́run tó tóbi jù, jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti láǹfààní sí gbogbo àwọn ohun ìgbéniró wa. Inú wa yóò dùn láti gbúròó rẹ̀. Bákan náà, mo fẹ́ kó o darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Gbìyànjú láti jẹ́ alábàápín ìbùkún níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà. A dúpẹ́ púpọ̀.